Bíbélì ìràwọ̀ ayọ̀ láti máa yọ̀ wá fẹ́ni tí jíǹgbé. Kò sí ìjì tí ó lè bòdìdán rẹ̀. Jésù ti gbà àwọn tó ti sọnù. Fún mi Bíbélì ròyìn mímọ́ dídán, mọ́lẹ̀ rẹ̀ yóò tọ́ mi lọ́nà tóóró. Ẹ̀kọ́ ìlérí òfin ìfẹ́ papọ̀, kóòrù tó kọjá sọ́jà nípẹ̀kun.
A kí yín káàbọ̀ sí ètò yín, ètò wa, Jẹ́ kí Bíbélì Sọ̀rọ̀, ètò tí ìjọ Kristi lóńdó àti ìjọ Kristi níbi gbogbo tí wọ́n ń ṣe olùgbọ̀wọ́ rẹ̀. Orúkọ tèmi ni Fáṣọnù Victor, ajínrere Kristi. Kí a tó tẹ̀síwájú nínú ètò ìdánilẹ́kọ̀ọ́ ta ní fún wa lónìí, ẹ jẹ́ kí a tẹríba fún àdúrà. Ọlọ́run mímọ́ tí ń gbé níbi ga nínú àwọn ọ̀run, ẹlẹ́dàá ọ̀run ayé, bàbá wa nípasẹ̀ Jésù Kristi Olúwa, olóòótọ́ àti ológo jùlọ, a dúpẹ́ fún oore ọ̀fẹ́ aláìlẹ́gbẹ́ àti ìbùkún aláìlópin lónìí àti lọ́jọ́ gbogbo, fún ìpamọ́ ìwàláyé àti ìwàláàyè yín lórí wa. Ògo ni forúkọ yín títí láéláé. Olúwa Ọlọ́run ẹlẹ́dàá wa, ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ̀rọ̀ yín lónìí, kẹ́ jẹ́ kífẹ́ yín ó yé wa, kẹ́ sì tàn mọ́lẹ̀ ọ̀rọ̀ yín sí wa lọ́kàn, ní orúkọ Jésù Kristi Olúwa àti olùgbàlà wa, àmín. Lẹ́ẹ̀kan sí, a fi ògo, ọlá, agbára àti ìyìn fún Ọlọ́run ẹlẹ́dàá wa fún oore rẹ̀ àti fún iṣẹ́ ìyanu rẹ̀ lórí ènìyàn gbogbo. Ènìyàn bá máa yin Olúwa fún oore rẹ̀ àti fún iṣẹ́ ìyanu rẹ̀ lórí ènìyàn gbogbo. Ọlọ́run dára sí wa. A fi ògo, ọlá, agbára àti ìyìn fún Ọlọ́run ẹlẹ́dàá wa fún ọwọ́ ìtọ́jú àti ìpamọ́ rẹ̀ lórí ayé wa. A sì mọ̀ pé bákan náà ni Ọlọ́run alààyè ń ṣe sí àwọn ènìyàn wa nílé. A fi ògo fọlọ́run wa, kí Ọlọ́run wa gba gbogbo ògo títí láéláé. Lẹ́ẹ̀kan sí, a fògo fún Ọlọ́run wa torí pé Ọlọ́run wa jẹ́ ó ṣeéṣe fún wa láti jẹ́ ọ̀kan nínú àwọn alààyè tí yóò lóore ọ̀fẹ́ lẹ́kùnrẹ́rẹ́ láti kí a jọ kẹ́kọ̀ọ́ papọ̀ nínú ọ̀rọ̀ mímọ́ Olúwa. A tún ti dé gẹ́gẹ́ bí a ṣe ń dé láti gbé onírú àwọn ẹ̀kọ́ wá tó nìkan ṣe pẹ̀lú ìfẹ́ àti wàláàyè Ọlọ́run, àti wípé kí àwọn ènìyàn wa tí wọ́n wà nílé kí a lè jọ kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run papọ̀, ká lè lóye ìfẹ́ Ọlọ́run, ká sì lè máa ṣe ohun tó bá ìfẹ́ ọ̀rọ̀ Ọlọ́run mu títí láé, títí tí kú yóò fi dé tàbí tí Kristi yóò fi padà wá lẹ́lẹ́kejì. Nǹkan wọ̀nyí ní ilé èrò wa àti fẹ́nu wa gẹ́gẹ́ bí a ti ń ṣe Ọlọ́run wa. Lónìí, kókó ẹ̀kọ́ tí a ní fún wa lónìí ni: kí ni òtítọ́? What is the truth? Kí ni òtítọ́? Tá a bá wọnú ayé lónìí, a rí pé ogúnlọ́gọ̀ àwọn ènìyàn ló ń wá òtítọ́, ló ń ṣàfẹ́rí òtítọ́, ló fẹ́ mọ òtítọ́, ló fẹ́ mọ ọ̀nà tí ènìyàn bá lè sin Ọlọ́run ní ọ̀nà tó jẹ́ òtítọ́. Onírúurú ìsìn pàápàá ló gbé ìsìn wọn kalẹ̀ pé ìsìn tiwọn tàbí ohun tí àwọn ń ṣe òtítọ́ ni. Báwo la ṣe lè mọ̀ pé ọ̀rọ̀ tàbí ẹ̀kọ́ tàbí ìwà tàbí ìṣe tàbí ohun gbogbo tí ènìyàn ń ṣe òtítọ́ ni? Báwo la ṣe lè mọ̀ pé ìfẹ́ Ọlọ́run fún wa nìyí tàbí ohun tọ́lọ́run fẹ́ fún ọkàn wa nìyí? Nítorí tá a bá wọnú ayé lónìí, onírúurú ìsìn, onírúurú ẹ̀kọ́, onírúurú oríṣiríṣi òní ń bẹ nínú ayé. Ṣùgbọ́n àwa tí a fẹ́ Ọlọ́run, tí a sì mọ̀ wá mọ́ Kristi, tí a sì ṣetán láti ṣèfẹ́ Ọlọ́run, a ní láti béèrè àwọn oníbèrè pé kí ni ọ̀rọ̀ mímọ́ Olúwa sọ nípa ohun tí a ń pè ní òtítọ́? Ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ǹjẹ́ kí ni Bíbélì gbé kalẹ̀ pé ó ń jẹ́ òtítọ́? Ta ni òtítọ́? Ọ̀nà wo la fi lè rìnrìn òtítọ́? Tàbí tá a bá mọ̀nà òtítọ́ tán, báwo la ṣe lè rìn nínú òtítọ́? Àwọn ìbéèrè èyí tí ó yẹ kí a béèrè wa léèrè nìyí. Àwọn Yorùbá tilẹ̀ pòwe, wọ́n ní bí irọ́ bá lọ ní 20 ọdún, ọjọ́ kan ni òtítọ́ yóò bá. Ìyẹn túmọ̀ sí pé òtítọ́ ó jẹ́ nǹkan pàtàkì tí gbogbo ènìyàn nílò, tí ayé nílò, yálà nínú ètò ìṣèlú, yálà nínú ètò ìdílé, Yálà nínú ètò ìjọ tàbí nínú ètò ìsìn, a nílò òtítọ́. Kristi sì sọ̀rọ̀ kan fún wa nínú ìwé Jòhánù orí 8, nígbà tá a kíyèsí ẹsẹ̀ 32, 32. Ó ní ẹ̀yin yóò mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ yín di òmìnira. Iṣẹ́ tí ọ̀kan lára iṣẹ́ tí òtítọ́ ń ṣe ó ní láti fúnni ní òmìnira. Bí ènìyàn bá sì ti gba òmìnira nítorí nǹkan tó jẹ́ òtítọ́, a sọ fún wa pé yóò ní ayọ̀, yóò ní àlàáfíà àtòun gbogbo tó jọmọ́ ti Ọlọ́run. Ohun mìíràn tí Ọlọ́run tún fẹ́ ká kíyèsí ni pé òtítọ́ máa dúró títí láéláé. Àwọn olóyìnbá sọ pé truth is constant. Òtítọ́ ohun títọ́ ni. Truth is authentic. Òtítọ́ kò bẹ̀rù ìwádìí. Truth fear no investigation. Nítorí tá ẹ bá wádìí òtítọ́, òtítọ́ náà ni yóò ṣe kí ni yóò mú jáde. Bẹ́ẹ̀ bá wádìí irọ́, tẹ́ ẹ sì fẹ́ mọ ohun tí ó jẹ́ òtítọ́ lẹ́yìn irọ́, òtítọ́ òun ni yóò farahàn lẹ́yìn irọ́. Òtítọ́ ò bẹ̀rù ìwádìí. Truth fear no investigation. Ohun tá a sì fẹ́ bèèrè lọ́wọ́ ara wa lónìí ni pé kí ni Bíbélì gbé kalẹ̀, tàbí ẹ̀kọ́ wo ni Bíbélì kọ́ wa nípa ọ̀rọ̀ tí a ń pè ní òtítọ́? Tí Bíbélì bá wá kọ́ wa nínú tá à ń pè ní òtítọ́ tó, báwo la ó ṣe ṣe é? Ìtọ́lọ́ ń bèèrè lọ́wọ́ wa ni pé a gbúdọ̀ ṣe ohun tí Bíbélì gbé kalẹ̀ gẹ́gẹ́ bí òtítọ́ fún wa. Ìbéèrè mìíràn tá a tún béèrè ni pé kí ni Bíbélì sọ fún wa nípa ọ̀rọ̀ tí a ń pè ní òtítọ́? Tí a bá wọ ọ̀rọ̀ tí a ń pè ní òtítọ́, a rí i pé òtítọ́ gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tí Bíbélì kọ́ wa, ọ̀rọ̀ tí a ń pè ní òtítọ́ fi ẹsẹ̀ ara rẹ̀ múlẹ̀ pẹ̀lú ìtumọ̀ oríṣi mẹ́ta. Ohun tí a ń pè ní òtítọ́ nínú Bíbélì, ìtumọ̀ rẹ̀ pé oríṣi mẹ́ta. Ìtumọ̀ ọ̀rọ̀ tá à ń pè ní òtítọ́, truth, àwọn olóyìnbá sọ pé truth has three major biblical knowledge of explanation. Òtítọ́ ó ní ìlànà àlàyé mẹ́ta tí Bíbélì gbé kalẹ̀, tí ó sì fi ẹsẹ̀ múlẹ̀ pé ohun tí à ń pè ní òtítọ́ nìyí. Ẹ má ṣe jẹ́ ká gbàgbé, à ń gbé àgbékalẹ̀ ẹ̀kọ́ lórí ohun tí à ń pè ní òtítọ́, tá à ń gbé àgbékalẹ̀ ẹ̀kọ́ náà sílẹ̀ nìyí. A sì fẹ́ kí ogunlọ́gọ̀ àwọn ènìyàn wa tó ń wò wá nílé kí a jọ ní òye ọ̀rọ̀ Ọlọ́run papọ̀, kí a sì mọ tí ń ṣe ìfẹ́ Ọlọ́run. Tá a bá sì mọ tí ń ṣe ìfẹ́ Ọlọ́run tán, kí a lè ṣe é fún ìgbàlà àti ìdáǹdè ọkàn wa. Kí ni àlàyé mẹ́ta tí Bíbélì gbé kalẹ̀ pé ó jẹ́ òtítọ́ tí ìran ènìyàn lónìí gbúdọ̀ mọ̀, tá a sì gbúdọ̀ tẹ̀síwájú nínú rẹ̀, àwa tí a fẹ́ fi ìjọba Ọlọ́run lọ́hùn-ún tí a fẹ́ fi ṣèrè jẹ? Ìwádìí àkọ́kọ́ nínú Bíbélì, kó tó nípa bẹ̀rẹ̀ sí í ṣe àwọn ìwádìí, kí ni ẹ̀kọ́ tàbí ìlànà ọ̀rọ̀ Ọlọ́run ní májẹ̀mú láéláé, kí ló kọ́ wa nípa ohun tí a ń pè ní òtítọ́? Ẹ ká ṣe Bíbélì wá sí Psalm 119, Psalm 119, ká wo 160, ká gbọ́ ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ. Ó ní òtítọ́ ní ìpilẹ̀ṣẹ̀ ọ̀rọ̀ rẹ, àti olúkúlùkù ìdájọ́ òdodo rẹ̀ dúró láéláé. Ẹ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ó ní òtítọ́ ní ìpilẹ̀ṣẹ̀ ọ̀rọ̀ rẹ. Ìyẹn túmọ̀ sí pé gbogbo ọ̀rọ̀ Ọlọ́run tá a rí àkọsílẹ̀ rẹ̀ nínú Bíbélì, òtítọ́ ni. Kò sí irọ́ kan tàbí àìpéye kan nínú ọ̀rọ̀ Olúwa. Gbogbo ọ̀rọ̀ tó bá ti ẹnu Olúwa jáde, a sọ fún wa pé òtítọ́ ni. Àlàyé àkọ́kọ́ tá a rí lábẹ́ májẹ̀mú láláì nìyí tí a gbúdọ̀ ṣàkíyèsí bí a ti ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí. Ẹ ká padà sí Psalm 119 yẹn, ká wo verse 142, ká gbọ́n tó Olúwa wí. Kí ni Bíbélì kọ́ wa? 142, Psalm 119 verse 142. Ó ní òdodo rẹ̀ Òdodo láéláé ni, òtítọ́ sì ni òfin rẹ̀. Mo fẹ́ ká máa kíyèsí. À ń gbé àgbékalẹ̀ pé kí ni òtítọ́? What is the truth? A ti rí kà Psalm 119 verse 160 pé òtítọ́ ni ìpilẹ̀ṣẹ̀ ọ̀rọ̀ rẹ̀. Ìyẹn túmọ̀ sí pé gbogbo ọ̀rọ̀ t'Olúwa sọ, yálà ẹ̀ tá a fi rán àwọn áńgẹ́lì, yálà ẹ̀ tá a sọ lónírú ọ̀rọ̀ tá a sì kàkọ́ sílẹ̀ nínú Bíbélì, òtítọ́ ni. Nígbà tá a tún kèsì Psalm 119 verse 42, ó ní òdodo rẹ̀ òdodo láéláé ni, òtítọ́ sì ni òfin rẹ̀. Òfin Ọlọ́run tí Ọlọ́run fún àwọn ènìyàn, tọ́lọ́run fún àwọn Ísírẹ́lì pàtàkì jùlọ, a sọ fún wa pé òtítọ́ ni. Ẹ ká tún wo Psalm 119 verse 89. Kí ni Bíbélì kọ́ wa? Verse 89: Olúwa láé ọ̀rọ̀ rẹ̀ kalẹ̀ ní ọ̀run. Ìyẹn ń fi ẹsẹ̀ wa múlẹ̀ pé ọ̀rọ̀ Ọlọ́run èyí tá a rí àkọsílẹ̀ rẹ̀ ní ìgbà tó wù ú láti fi hàn fún ìran ènìyàn, orísun ọ̀rọ̀ náà níbo ló wà? Ọ̀dọ̀ Ọlọ́run ló ti wá. Gẹ́gẹ́ bí Psalm 119 verse 89, Olúwa láé ọ̀rọ̀ rẹ̀ kalẹ̀ ní ọ̀run. Àwọn ìlànà tàbí àwọn ẹ̀kọ́ tí a kọ́ wa lábẹ́ májẹ̀mú láéláé nìyí nígbà tá a bá ń sọ̀rọ̀ nípa òtítọ́. Ọ̀rọ̀ Ọlọ́run òtítọ́ ni, ìpilẹ̀ṣẹ̀ òtítọ́ sì ni pẹ̀lú. Òfin Ọlọ́run òtítọ́ ni. Eléyìí gbọ́dọ̀ yé wa gẹ́gẹ́ bí ohun tí a fẹ́ láti ní òye rẹ̀. Tá bá sọ̀rọ̀ nípa òtítọ́, a sọ fún wa lẹ́ẹ̀kan pé oríṣi ọ̀nà mẹ́ta ni Ọlọ́run gbé ìtumọ̀ òtítọ́ kalẹ̀ nínú ìlànà ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Àkọ́kọ́ nínú rẹ̀ ni pé a sọ pé ọ̀rọ̀ Ọlọ́run sọ pé Jésù fẹnu ara rẹ̀ sọ pé òun yẹn ni òtítọ́. Kristi sọ pé òun ni òtítọ́. Ohun tá a rí nìyí nínú ìwé Jòhánù orí 14, nígbà tá a kíyèsí ẹsẹ̀ 6, Bíbélì sọ fún wa pé èmi ni ọ̀nà, òtítọ́ àti ìyè, kò sẹ́ni tó lè wá sí ọ̀dọ̀ bàbá bí kò ṣe nípasẹ̀ mi. Ìtumọ̀ àkọ́kọ́ tá a rí nípa ohun tí ń ṣe òtítọ́ nìyí nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ má ṣe jẹ́ ká gbàgbé Psalm 119 verse 160, ó sọ fún wa pé ọ̀rọ̀ Ọlọ́run láti ìpilẹ̀ṣẹ̀ òtítọ́ ni. Nígbà tá a kíyèsí Psalm 119 verse 42, a sọ fún wa níbẹ̀ pé òfin òtítọ́ ni òfin Ọlọ́run. Nígbà tá a kíyèsí Psalm 119 verse 89, a ní Olúwa láì ọ̀rọ̀ rẹ kalẹ̀ ní ọ̀run. Ìyẹn fi hàn wá pé ní ìgbà tí Kristi dé tó wá sọ pé òun ni ọ̀nà, òtítọ́ àti ìyè, ìyẹn fi wá lọ́kàn balẹ̀ pé Kristi pẹ̀lú ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tó ti ẹnu ara rẹ̀ jáde, Kristi ni òtítọ́. Ó gbọ́dọ̀ yé wa kí nìdí tí Kristi fi jẹ́ òtítọ́. Àkọ́kọ́ òun pé Kristi òun ni orísun òtítọ́, the source of truth. Tí Kristi bá sọ pé èmi ni ọ̀nà, òtítọ́ àti ìyè, ohun tó ń sọ ni pé òun ni orísun òtítọ́. Bí a bá fẹ́ mọ òtítọ́ nípa Ọlọ́run, bá a bá fẹ́ mọ òtítọ́ nípa ẹni tí Ọlọ́run ń ṣe, tá a bá fẹ́ mọ òtítọ́ nípa ìsìn Ọlọ́run, bá a bá fẹ́ mọ òtítọ́ nípa ètò ìgbàlà Ọlọ́run, bá a bá fẹ́ mọ òtítọ́ nípa ohun tá a ṣe tá a fi wọ̀jọba Ọlọ́run, Jésù Kristi òun ni orísun òtítọ́. Ohun tí ó bá sọ nípa ohun tá a ṣe láti mọ Ọlọ́run, ohun tá a ṣe láti sin Ọlọ́run, ọ̀nà tá a gbà tá a fi di ẹni ìgbàlà, ìgbé ayé tá a gbé tá a fi bọ́ lọ́wọ́ ẹ̀bi ẹ̀ṣẹ̀, Jésù ni. Ìdí ẹ̀ ló sọ pé èmi ni ọ̀nà, òtítọ́ àti ìyè, kò sẹ́ni tí ó lè wá sí ọ̀dọ̀ bàbá bí kò ṣe nípasẹ̀ mi. Eléyìí gbọ́dọ̀ yé wa bí a ti ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ má sì jẹ́ ká gbàgbé ní ìgbà tí Jésù sọ pé èmi ni ọ̀nà, Òtítọ́ àti ìyè, kí ló ń sọ? Ohun tó sọ ni pé òun ni orísun òtítọ́. Òun ni orísun òtítọ́. Ohun gbogbo tó yẹ ká mọ̀, tó yẹ ká ṣe, Kristi ni. Ọ̀nà tá a fi sin Ọlọ́run tí ìsìn wọn yóò fi ṣe ìtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run alààyè, ọ̀dọ̀ Kristi ni. Ohun tó bá wí lábẹ́ gé, torí pé òun ni orísun òtítọ́. Eléyìí gbọ́dọ̀ yé wa. Ẹ ká wo ohun tí ìwé Jòhánù, à ń béèrè pé kí nìdí tí Kristi fi jẹ́ òtítọ́. A sì fẹ́ fi Bíbélì dáhùn àwọn ìdí tí Kristi fi jẹ́ òtítọ́. Kí ni ìwé Jòhánù orí 8, nígbà tá a kíyèsí ẹsẹ̀ 12, kí ni Bíbélì kọ́ wa? Kí ló sọ fún wa níbẹ̀? Ó ní ẹsẹ̀ 12, ó ní Jésù sì tún sọ fún wọn pé, èmi ni ìmọ́lẹ̀ ayé, ẹni tí ó bá tọ̀ mí lẹ́yìn kì yóò rìn nínú òkùnkùn, ṣùgbọ́n yóò ní ìmọ́lẹ̀ ìyè. Èkejì, Kristi sọ pé òun ni ọ̀nà, òtítọ́ àti ìyè. À ń béèrè pé kí ni òtítọ́? A sì sọ fún wa pé ìlànà mẹ́ta ni a gbé àlàyé ọ̀rọ̀ tí a ń pè ní òtítọ́ kalẹ̀ nínú Bíbélì. Ìlànà àkọ́kọ́ ni pé Kristi fúnra ara rẹ̀ sọ pé òun ni òtítọ́. Àwọn àgbẹ̀ pé kí nìdí tí Kristi sọ bẹ́ẹ̀? Bíbélì fi ẹnu ó gbé àwọn àlàyé kalẹ̀ tó fi rí bẹ́ẹ̀. A sì sọ pé Kristi òun ni orísun òtítọ́ gẹ́gẹ́ bí ìwé Jòhánù orí 14 ẹsẹ̀ 6 ti kọ́ wa. Nígbà tá a ka ìwé Jòhánù orí 8 ẹsẹ̀ 12, Kristi sọ fún wa níbẹ̀ pé òun ni ìmọ́lẹ̀ ayé, ẹni tí ó bá tọ̀ Kristi lẹ́yìn kì yóò rìn nínú òkùnkùn, ṣùgbọ́n yóò ní ìmọ́lẹ̀ ìyè. Ẹ wo èkejì. Tá a bá ń sọ̀rọ̀ nípa ìmọ́lẹ̀, ìyẹn túmọ̀ sí pé Kristi ni ẹni tí yóò fi ìmọ́lẹ̀ òtítọ́ tàbí ìmọ́lẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run àti ìfẹ́ Ọlọ́run fún gbogbo ènìyàn. Ìmọ́lẹ̀ ni. Níbi tí ìmọ́lẹ̀ bá sì dúró sí, òkùnkùn ní lágbára lórí rẹ̀. Àtọ̀mọ́lẹ̀, revealer, ẹni tó ń tọ̀mọ́lẹ̀ sí nǹkan. Jesus is the revealer of truth. Òun ni Ọlọ́run rán láti wá tan ìmọ́lẹ̀ òtítọ́, ohun tá a fi ṣe tàbí ohun tá a ó ṣe tá a fi sin Ọlọ́run tí ìsìn wa yóò ṣètẹ́wọ́gbà, ọ̀nà tá a ó rìn tá a fi tẹ́ Ọlọ́run lọ́rùn, ìgbà ayé tá a gbé tá a fi wu Ọlọ́run àtohun gbogbo tó ti là kalẹ̀. Jẹ́ lè sọ nínú ìwé Jòhánù orí 8 gbàtà kíyèsí ẹsẹ̀ 12 pé òun ni ìmọ́lẹ̀ ayé, ẹnikẹ́ni tó bá rìn nínú òun kò yóò rìn nínú òkùnkùn, yóò sì ní ìmọ́lẹ̀ ìyè. Eléyìí gbọ́dọ̀ yé wa bí a ti ń tẹ̀síwájú. Ẹ wo ìwé Jòhánù orí 7, John 17, ìdí tí Kristi fi sọ pé òun ni ọ̀nà, òtítọ́ àti ìyè. Ẹ wo Jòhánù orí 7 gbàtà kíyèsí ẹsẹ̀ 16, John 7 verse 16. Ẹgbọ́n tó lùwà sọ. Jésù nítorí náà Jésù dá wọn lóhùn, ó sì wí pé ẹ̀kọ́ mi kì í ṣe ti èmi, bí kò ṣe ti ẹni tó rán mi. Jésù Kristi níbí yìí ó sọ pé òun ṣetán láti polongo òtítọ́ tí Ọlọ́run rán sí gbogbo ayé. Nígbà táwa wò ó, tá a bá wo ẹsẹ̀ 17, á gbé àlàyé kalẹ̀ bí a ti ń tẹ̀síwájú nínú ọ̀rọ̀ Olúwa yìí. So ìtumọ̀ àkọ́kọ́ tí Bíbélì là kalẹ̀ nínú ìlànà ẹ̀kọ́ májẹ̀mú tuntun ni pé Kristi ni òtítọ́. A sì ti wo àwọn ìdí. Kristi lórísun òtítọ́. Kristi lẹni tó fi òtítọ́ hàn wá, revealer. Kristi sì ni ẹni tí polongo rẹ̀, proclaimer òtítọ́ yìí. Eléyìí gbọ́dọ̀ yé wa. Ìdí tí Kristi fi jẹ́ òtítọ́, ẹ wo ìwé Hébérù orí 5, ìwé Hébérù orí 5, ká kíyèsí ẹsẹ̀ 9 rẹ̀, ká gbọ́n tí ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa. Ìwé Hébérù orí 5 ẹsẹ̀ 9 rẹ̀, ó ní bí a sì ti sọ ọ́ di pípé, ó wá di orísun ìgbàlà àìnípẹ̀kun fún gbogbo àwọn tó ti gbọ́ tirẹ̀. Kristi ni orísun ìgbàlà. Ìdí tó fi jẹ́ òtítọ́ nìyí. Òun ni orísun ìgbàlà fún àwọn ẹni tí ó gbọ́ tirẹ̀. So bí a bá ń sọ̀rọ̀ nípa ìgbàlà, tàlà ó tọ̀ lọ, tàlà ó lọ béèrè béèrè ìgbàlà lọ́dọ̀ rẹ̀? Jésù ni. Tá bá ń sọ̀rọ̀ ìyè àìnípẹ̀kun, tàlà ó lọ béèrè béèrè lọ́dọ̀ rẹ̀? Jésù ni. Tá bá ń sọ̀rọ̀ nípa ìsìn mímọ́ sí Olúwa, Ta la ó lọ béèrè béèrè lọ́wọ́ rẹ̀? Jésù ni, torí pé òun ni orísun ìgbàlà fún àwọn tí ó gbọ́ tirẹ̀. Ìdí tí Kristi fi jẹ́ òtítọ́ nìyí. A sì kà á pé kò sẹ́ni tó lè wá sí ọ̀dọ̀ bàbá bí kò ṣe nípasẹ̀ Jésù. Òtítọ́ àkọ́kọ́ tá a kọ́kọ́ fi hàn wá nìyí nínú ọ̀rọ̀ Ọlọ́run nípa ìtumọ̀ àkọ́kọ́ tá a bá sọ̀rọ̀ nípa òtítọ́. Kí ni ìtumọ̀ ìkejì? A sọ fún wa pé ọ̀rọ̀ Ọlọ́run, ìtumọ̀ àkọ́kọ́ ni pé Jésù ó pera rẹ̀ ní òtítọ́, a sì ti gbé onírúurú àwọn àlàyé kalẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run. Èkejì, ọ̀rọ̀ Ọlọ́run a pè ní òtítọ́. Ọ̀rọ̀ Ọlọ́run a pè ní òtítọ́. Ẹ jẹ́ ká wo ohun tí Jòhánù orí 17, ká gbọ́ ohun tí ẹsẹ̀ 17 sọ fún wa nípa ọ̀rọ̀ mímọ́ Olúwa. Ẹ gbọ́ ohun tó Olúwa sọ. Ó ní sọ wọ́n di mímọ́ nínú òtítọ́. Òtítọ́ ni ọ̀rọ̀ rẹ. Èkejì nínú ìtumọ̀ tí Bíbélì gbé kalẹ̀ nípa ọ̀rọ̀ tí a ń pè ní òtítọ́ ni pé ọ̀rọ̀ Ọlọ́run òun ni òtítọ́. Tá a bá dẹ̀ tún wò ó lọ wò ó bọ̀ ní ìwé Jòhánù orí 1, a sọ fún wa pé Jésù, ọ̀rọ̀ náà sì di ara. Jòhánù orí 1 ẹsẹ̀ 14, ó sì ń bá wa gbé, àwa sì ń wo ògo rẹ̀ gẹ́gẹ́ bí ògo ọmọ Ọlọ́run tó kún fún oore ọ̀fẹ́ àti òtítọ́. Ọ̀rọ̀ náà di ara. Ó ní ẹ bá wòwe Jòhánù orí 1 ẹsẹ̀ 1, ó ní ní àtètèkọ́ṣe ni ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ sì wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà. Ẹsẹ̀ 14, ọ̀rọ̀ náà sì di ara, ó sì ń bá wa gbé, àwa sì ń wo ògo rẹ̀ gẹ́gẹ́ bí ògo ọmọ Ọlọ́run tó kún fún oore ọ̀fẹ́ àti òtítọ́. Ọ̀rọ̀ Ọlọ́run òtítọ́ ni. Gbogbo àkọsílẹ̀ tó ti ẹnu Jésù Kristi Olúwa wa jáde, ẹ̀kọ́ tó kọ́ àwọn àpọ́sítélì rẹ̀ nípa ìgbàlà, nípa ìgbéyàwó, nípa ìjọ, nípa ìjọsìn, nípa ohun gbogbo tá a lè rí àkọsílẹ̀ nínú Bíbélì, òtítọ́ ni. Ìdí ẹ̀ ní Jésù Kristi fi sọ nínú ìwé Jòhánù orí 6, John 6 verse 63, ó ní ẹ̀mí ní sọ ní di ààyè, ara kò ní èrè kan. Ọ̀rọ̀ wọn ni tí mo sọ fún yín, ẹ̀mí ni ìyè sì ni pẹ̀lú. John 6:63 ló fi ẹsẹ̀ wa múlẹ̀ bẹ́ẹ̀. Ẹ̀mí ní sọ ní di ààyè, ara kò ní èrè kan. Ọ̀rọ̀ wọn ni tí mo sọ fún yín, ẹ̀mí ni ìyè sì ni pẹ̀lú. So ọ̀rọ̀ Ọlọ́run òtítọ́ ni. Ọ̀rọ̀ tó ti ẹnu Jésù Kristi Olúwa wa jáde òtítọ́ ni. Ọ̀rọ̀ Ọlọ́run tá a rí àkọsílẹ̀ rẹ̀ nínú Bíbélì òtítọ́ ni. Ẹ̀gbọ́n tí ìwé Tímótì kejì sọ ni, Tímótì kejì orí 2 tó sọ̀rọ̀ nípa ká máa bá ó ṣe pín òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run bó ti tọ́ àti bó ti yẹ. Tímótì kejì orí 2, kí lọ Ọlọ́run sọ? 2:15, ẹ̀gbọ́n tọ́rọ̀ Ọlọ́run sọ. 2 verse 15, ẹ̀gbọ́n tí Bíbélì sọ. Ó ní ṣàpọ̀n láti fi ara rẹ̀ hàn níwájú Ọlọ́run ẹni tí ó yege, àṣẹ tí kò ní láti tìjú, tí ń pín òtítọ́, tí ń pín ọ̀rọ̀ òtítọ́ bí ó ti yẹ, rightly dividing the word of truth. Ọ̀rọ̀ òtítọ́, gbogbo àkọsílẹ̀ tá a kọ nínú Bíbélì, ọ̀rọ̀ òtítọ́ ni wọ́n, a sì gbọ́dọ̀ gbà á gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run. Ìdí ẹ̀ ní Tímótì kejì orí 3, nígbà tá a kíyèsí ẹsẹ̀ 16, 2 Timothy 3:16 and 17, ó ní gbogbo ìwé mímọ́ ló ní ìmísí Ọlọ́run, ó sì dáa fún ẹ̀kọ́, fún ìgbani ní ìyànjú nípa òdodo, kí ènìyàn Ọlọ́run bá lè pé tí a ti múra sílẹ̀ pátápátá fún iṣẹ́ rere gbogbo. Ọlọ́run mí sí ọ̀rọ̀ rẹ̀. Ìdí tó fi jẹ́ òtítọ́, tọ́rọ̀ Ọlọ́run fi jẹ́ òtítọ́ ni pé Ọlọ́run mí sí ọ̀rọ̀ rẹ̀, torí pé orísun Ọlọ́run òtítọ́ ni. Ọ̀kan lára àwọn orísun Ọlọ́run òtítọ́ ni. Kò sì sí èké pẹ̀lú Ọlọ́run, kò sì sí èké pẹ̀lú Kristi. Ọ̀rọ̀ tó ti ẹnu Kristi jáde òtítọ́ ni wọ́n. Kò sí àbàwọ́n kan nínú ọ̀rọ̀ mímọ́ Olúwa. Eléyìí gbọ́dọ̀ yé wa.
Ó gbọ́dọ̀ yé wa dáadáa. So àti ìtumọ̀ ìkejì tí à ń sọ nípa ọ̀rọ̀ mímọ́ Olúwa ni pé Jésù Kristi òtítọ́ ni. Ọ̀rọ̀ tó ti ẹnu Jésù Kristi Olúwa wa jáde, òtítọ́ ni. Pétérù kejì orí 1, ká wò láti ẹsẹ̀ 20 nípa ọ̀rọ̀ mímọ́ Olúwa. Kí ni Ọlọ́run sọ fún wa nípa ọ̀rọ̀ rẹ̀? Pétérù kejì orí 1, ẹsẹ̀ 20 sí 21, kí ló Olúwa wí? Ó ní kí ẹ kọ́kọ́ mọ̀ yìí pé kò sí ọ̀kan nínú àsọtẹ́lẹ̀ inú ìwé mímọ́ tó ní ìtumọ̀ ìkọ̀kọ̀, nítorí àsọtẹ́lẹ̀ kan kò ti pa ìfẹ́ ènìyàn wá rí, ṣùgbọ́n àwọn ènìyàn ń sọ̀rọ̀ láti ọ̀dọ̀ Ọlọ́run bí a ti ń darí wọn látọwọ́ Ẹ̀mí Mímọ́ wa. Ọ̀rọ̀ Ọlọ́run ò ní ìtumọ̀ ìkọ̀kọ̀. Àwọn olóyìnbá sọ pé no private interpretation. Bí ọ̀rọ̀ Ọlọ́run ti rí lọ́lọ́run fẹ́ ká túmọ̀ rẹ̀. Bí ọ̀rọ̀ Ọlọ́run kan tó bá dín láti ní ìtumọ̀ bí a ṣe ń kà, ọ̀rọ̀ Ọlọ́run mìíràn á gbé ìtumọ̀ rẹ̀ jáde. Ọlọ́run ò fún wa ní interpretation, diverse interpretation, no. Ọlọ́run ò fún wa ní onírúurú ìtumọ̀. Ọlọ́run fún wa ní ìtumọ̀ kan. Ìtumọ̀ tó sì fún wa yìí, òun ni ìtumọ̀ tá à ń kà nínú ọ̀rọ̀ Ọlọ́run. Lẹ́yìn sọ fún wa pé kí ẹ kọ́kọ́ mọ̀ yìí pé kò sí ọ̀kan nínú àwọn àsọtẹ́lẹ̀ ní ìwé mímọ́ tó ní ìtumọ̀ ìkọ̀kọ̀, no private interpretation. Bí ó ti rí ìlọ́lọ́ fẹ́ ká túmọ̀ rẹ̀. Tó bá sì dí káká láti túmọ̀, dí káká túmọ̀ sí pé tí ò bá yé wa, tẹ̀sán Ọlọ́run kan ò bá yé wa, ẹ̀sán Ọlọ́run mìíràn yóò tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ tí kò yé wa. Ọ̀rọ̀ Ọlọ́run òtítọ́ ni. Ìdí tó fi jẹ́ òtítọ́ ni pé kò sí àṣìṣe kan nínú ọ̀rọ̀ Ọlọ́run. The word of God is free from error or contradictions. Ọ̀rọ̀ Ọlọ́run pé, ọ̀rọ̀ Ọlọ́run ṣe é gbẹ́kẹ̀lé fún ìgbàgbọ́ àti ìṣe ohun gbogbo tá a gbọ́dọ̀ ṣe. Ó pé, ó pé. Ó sì jẹ́ àṣẹ fún gbogbo ènìyàn tó ń fẹ́ láti sin Ọlọ́run nípasẹ̀ Kristi lónìí. The Bible, the word of God, is the authority. Àṣẹ ni. Ẹnikẹ́ni ò gbúdọ̀ ṣe ohunkóhun nípa àṣẹ ti ara rẹ̀, torí pé a ò fún ẹnikẹ́ni ní àṣẹ láti ṣe ohun ti ara rẹ̀ bí kò ṣe àṣẹ tí Ọlọ́run gbé kalẹ̀ nípasẹ̀ ọwọ́ àwọn àpọ́sítélì. Kí ni tó fi rí bẹ́ẹ̀? Ìwé Mátì orí 28, 28, nígbà tá a kíyèsí verse 18, ẹsẹ̀ 18 sí ẹsẹ̀ 20, kí ni Bíbélì sọ? Jésù sì wá, ó sì sọ fún wọn pé gbogbo agbára lọ́run àti láyé la ti fi fún mi. Ó pàṣẹ fún àwọn àpọ́sítélì rẹ̀, 19, ó ní ẹ lọ sí gbogbo ayé, kẹ́ sì wàásù ìhìnrere, kẹ́ máa baptisi wọn ní orúkọ ti Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, kẹ́ ẹ sì máa kọ́ wọn láti máa kíyèsí ohun gbogbo, àní ohun gbogbo tí mo pa láṣẹ fún yín. Jesus is the authority. Jésù Kristi ni aláṣẹ. Ọ̀rọ̀ rẹ̀ tó sì ti gbé kalẹ̀ fún wa lónìí, àṣẹ ni. Kí nìdí tí ọ̀rọ̀ Ọlọ́run fi jẹ́ òtítọ́? Nítorí pé ọ̀rọ̀ àṣẹ ni. It is the words of authority. Ilé gbọ́dọ̀ yé wa. Ó sì pé ọ̀rọ̀ mímọ́ Olúwa pé kò sí àmúlùmálà kan. Bí a bá fẹ́ kẹ́kọ̀ọ́ nípa ìgbàlà, ibẹ̀ là ó lọ, because it's our authority. Bàbá fẹ́ kẹ́kọ̀ọ́ nípa ìsìn mímọ́ Olúwa, ọ̀rọ̀ Kristi là ó lọ. Bàbá fẹ́ kẹ́kọ̀ọ́ nípa ìjọ, ọ̀rọ̀ Kristi là á lọ. Bàbá fẹ́ kẹ́kọ̀ọ́ nípa ohun gbogbo, à á lọ sínú ìwé mímọ́. Bàbá fẹ́ kẹ́kọ̀ọ́ nípa ẹ̀kọ́, nípa ohun gbogbo tá a gbọ́dọ̀ mọ̀ nípa ẹ̀kọ́ Kristi, ọ̀rọ̀ Ọlọ́run là ó lọ. Bàbá fẹ́ rìnrìn àjò sí ìjọba Ọlọ́run, ọ̀rọ̀ Kristi là ó padà sí. Ẹ̀yin ènìyàn wa tẹ́ ń wò wá, Ọlọ́run fẹ́ ká gbà pé Kristi ni ọ̀nà, òtítọ́ àti ìyè. Ọlọ́run sì fẹ́ ká gbà pé ọ̀rọ̀ rẹ̀ tó ti kọ àkọsílẹ̀ fún wa, òun la gbọ́dọ̀ tẹ̀lé. Òtítọ́ ni, torí pé ó pé, torí pé àṣẹ Ọlọ́run ni, àti pé ó ṣe é gbẹ́kẹ̀lé. Eléyìí gbọ́dọ̀ yé wa bí a ti ń tẹ̀síwájú nínú ìfẹ́ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run ti tó, is sufficient. Kí lọ́lọ́run sọ nípa rẹ̀? Pétérù kejì, nígbà tá a kíyèsí orí 1, nígbà tá a wò ó láti ẹsẹ̀ 3 sí 4, gbọ́n tó ló wá sọ. Ó ní bí agbára rẹ̀, bí Ọlọ́run ti fún wa ní ohun gbogbo tí ń ṣe ti ìyè àti ti ìwà bí Ọlọ́run, nípa ìmọ̀ ẹni tí ó pè wá nípa ògo àti ọlá ńlá rẹ̀, nípa èyí tí ó ti fi àwa ṣe ẹlẹ́rìí rẹ̀ tí ó tóbi púpọ̀, tí ó sì ṣe iyebíye fún wa, pé ní ìgbà wọn ni kí ẹ̀yin kí ó lè di alábàápín nínú ìwà Ọlọ́run, ní ìgbà tí ẹ̀yin bá sì ti yọ kúrò nínú ìbàjẹ́ tí ń bẹ nínú ayé nípa ìfẹ́kúfẹ̀ẹ́. Àpọ́sítélì Pétérù ló fi ẹsẹ̀ wa múlẹ̀ pé ohun gbogbo tó yẹ fún ìyè Àti ìwà bí Ọlọ́run àti fi hàn fún àwọn àpọ́sítélì. Gbogbo àpọ́sítélì Kristi pátá láti fi ohun gbogbo tó yẹ ká mọ̀ fún ìyè wa àti ìwà bí Ọlọ́run àti fi fún wa nínú ọ̀rọ̀ mímọ́, ọ̀rọ̀ Ọlọ́run fún àwọn àpọ́sítélì. Kò sí ohun mìíràn tá a tún fẹ́ mọ̀ nípa Ọlọ́run tàbí nípa ìyè Ọlọ́run tàbí nípa agbára Ọlọ́run tó tí a ti fi hàn fún àwọn àpọ́sítélì lọ. Eléyìí gbọ́dọ̀ yé wa bí a ti ń tẹ̀síwájú nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run lágbára, ó lágbára púpọ̀ púpọ̀ láti yí ìgbé ayé ẹni padà sí ìgbé ayé ti Ọlọ́run. Kí ni ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa nínú ìwé Róòmù orí 1 ẹsẹ̀ 16? Àpọ́sítélì Paul sọ fún wa pé ojú kò tì mí láti wàásù ìrere Kristi, nítorí agbára Ọlọ́run ni sí ìgbàlà fún olúkúlùkù ẹni tí ó bá gbàgbọ́, fún Júù ṣáájú àtẹlẹ́ni pẹ̀lú. Eléyìí gbọ́dọ̀ yé wa bí a ti ń tẹ̀síwájú. A ti fi ẹsẹ̀ wa múlẹ̀ pé ọ̀rọ̀ tá à ń pè ní òtítọ́, ó ní ìtumọ̀ ní oríṣi mẹ́ta tí a gbé kalẹ̀ nínú májẹ̀mú tuntun. Ẹ̀kọ́ tá a sì ń gbéyàwó lónìí ni pé kí ni òtítọ́? A ti fi ẹsẹ̀ wa múlẹ̀ pé Jésù Kristi fúnra ara rẹ̀ ó ní òtítọ́. Ọ̀rọ̀ Ọlọ́run tí a rí àkọsílẹ̀ ní Bíbélì òtítọ́ ni. Eléyìí gbọ́dọ̀ yé wa bí a ti ń tẹ̀síwájú. A fi ọ̀nà Ọlọ́run bẹ̀ wá pé kẹjọ kẹ́ ẹ bá wa dúró. Ẹ̀kọ́ yìí ń tẹ̀síwájú ní ọ̀sẹ̀ tó ń bọ̀ lágbára Ọlọ́run. A fẹ́ wo ẹ̀kọ́ tí Bíbélì kọ́ wa nípa òtítọ́. A sì ti gbé onírúurú ìtumọ̀ àlàyé tá a rí nínú ọ̀rọ̀ Ọlọ́run kalẹ̀ fún wa. Ìfẹ́ wa sí Ọlọ́run ni pé Olúwa yóò dá ọkàn wa sí, yóò dá ayé wa sí, yóò sì fún wa lóore ọ̀fẹ́ púpọ̀ láti mọ òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run síwájú àti síwájú sí. Olúwa yóò fi ìfẹ́ rẹ̀ hàn wá, yóò sì kọ́ wa mọ̀ ọ́n ṣe láti máa rìn nínú ìlànà rẹ̀ tó gbé kalẹ̀ fún wa. Ní orúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa, àmín. Gẹ́gẹ́ bí a ti sọ, ọ̀sẹ̀ tó ń bọ̀ a ó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tí ó dá lé lórí kí ni òtítọ́. Tí ẹ bá fẹ́ láti fún ẹ̀bẹ̀ àdúrà tàbí ìbéèrè kí ìbéèrè tí ẹ bá ní lórí àwọn ẹ̀kọ́ tí a ti sọ tàbí èyí tá a sọ lọ́wọ́lọ́wọ́, àwọn nọ́mbà tẹ́ ó pè wá sí nìyí: 08057444902 tàbí 08065717023. A tún nọ́mbà náà pè fún wa: 08057444902 tàbí 08065717023. Kí àlàáfíà àti wàláàyè Ọlọ́run àti ọ̀rọ̀ oore ọ̀fẹ́ rẹ̀ kó máa bá wa gbé, kó sì fi wá mọ ọ̀nà ìyè àìnípẹ̀kun, kó sì fi wá dúró nínú òtítọ́ lórúkọ Jésù Kristi, Olúwa tolùgbàlà wa, àmín.
Fún mi ní Bíbélì ìràwọ̀ ayọ̀ láti máa yọ̀ wá fẹ́ni tí jíǹgbé. Kò sí ìjì tí ó lè bòdìdán rẹ̀. Jésù ti gbà àwọn tó ti sọnù. Fún mi Bíbélì ròyìn mímọ́ dídán, mọ́lẹ̀ rẹ̀ yóò tọ́ mi lọ́nà tóóró. Ẹ̀kọ́ ìlérí òfin ìfẹ́ papọ̀, kóòrù tó kọjá sọ́jà nípẹ̀kun.